Jesus' name we
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Òru tó kẹ́yìn nínú ìpàdé orí òkè wa rèé.
This marks the last night of our program.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tó lè dá wa dúró.
Lord, every sin that can stop us.
Olúwa, dáríjì wá.
Lord, forgive us.
Ẹ̀ṣẹ̀ tá a gbé dórí òkè yìí, tí ò ní jẹ́ ká rí ìwọ Ọlọ́run.
Every sin we brought to this mountain that will hinder us from seeing you, God.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé ojú ẹlẹ́ṣẹ̀ kan
It is written in your word that no sinner shall see your glory.
kì yóò rí ògo rẹ̀. Ọlọ́run, a bẹ̀ ọ́ nínú àánú rẹ.
Lord, will beg you your mercy.
Ẹ̀ṣẹ̀ tó lè tako iṣẹ́ ìránṣẹ́ tí òru yìí.
That sin that may antagonize tonight's ministration.
Tí àwọn ènìyàn rẹ bá rí àmì ṣe.
If your people can see, Lord, forgive us.
Olúwa, dáríjì wá. Lóru yìí, Olúwa, ṣiṣẹ́ agbára.
This night, Lord, Work power.
Ṣiṣẹ́ agbára. Ṣiṣẹ́ agbára.
Work power.
Ṣiṣẹ́ agbára.
Work power.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó máa sáré kọrin.
You will quickly sing this song.
Àtẹ́wọ́ ya máa rọ́ ní méjì méjì.
Your clap will roar tutu.
Fi ara rẹ hàn bí alágbára. Fi ara rẹ hàn bí alágbára. Kọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ hàn bí alágbára. Ó ti yá o.
Ara rẹ̀ hàn bí alágbára.
Nínú ayé mi, fi ara rẹ hàn bí alágbára. Ọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ hàn bí alágbára. Ọwọ́ yẹn méjì méjì.
Your hands tutu.
Èmi ò mọ ohun tó gbé wá sórí òkè yìí.
I don't know what you brought to this mountain.
Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́ pé ó máa fi ara rẹ̀ hàn lórí ohun tó ń là kọjá bí Ọlọ́run alágbára.
I so trust God He will reveal himself upon that which you are passing through as a mighty God.
Mo ní fi ara rẹ̀ hàn bí alágbára. Fi ara rẹ̀ hàn bí alágbára. Ọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi kò sí láàyè. Fi ara rẹ̀ hàn bí alágbára. Ó ti yá o.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Sọ̀rọ̀ sókè.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Ọ̀tá má ṣe rò wípé Ọlọ́run mi ò sí láàyè.
Fi ara rẹ̀ hàn bí alágbára.
Mi ò dá òtún agbára rẹ, bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ, bàbá. Mi ò dá òtún agbára rẹ, bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ, bàbá. Agbára rẹ gbà nílà, agbára rẹ wò mí sàn. Mi ò dá òtún agbára rẹ, bàbá. Sólórí ayé.
Mi ò dọ̀tún
Agbára rẹ, bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ, bàbá. Ayérayé.
Mi ò dọ̀tún agbára rẹ̀ bàbá àgbà.
Mi ò dá òtún agbára rẹ, bàbá. Torí pé agbára rẹ gbà nílà, agbára rẹ wò nìsàn. Mi ò dá òtún Ayérayé ẹ ṣé.
agbára rẹ̀ bàbá.
Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Ẹ ṣé.
Gbé sókè.
Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Mi ò mọ̀ bóyá àwọn ọkùnrin wà ń bí báyìí.
Only men are present here.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ kọ́ nìyẹn o. Ayérayé wà ní àwọn ọkùnrin mọ rírì ẹ. Àwọn ọkùnrin mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Lóhùn òkè. Ayérayé ẹ ṣé. Ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Àwọn ọkùnrin mọ rírì rẹ. Ayérayé Mo fẹ́ kó fi orúkọ rẹ sínú orin yẹn báyìí.
ẹ ṣé.
Máa gbọ́ ọ, gẹ́gẹ́ mi kan tèmi o. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Bámi gbóyè mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Ẹ ṣé bàbá o.
Ayérayé ẹ ṣé. Òbí ọmọ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Ẹ ṣé.
Jẹ́ k'Olúwa dá òun rẹ mọ̀.
Ayérayé ẹ ṣé.
Bàbá o.
Ètò ọkàn rẹ̀ mọ rírì rẹ̀, ayérayé ẹ ṣé.
Ó yá máa wí pé Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Ọwọ́ dà. Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ayé mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ìpàdé yìí a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún ìyanu tẹ́ ẹ bá ṣe a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún ọ̀rọ̀ ẹ̀rí a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Fún ìpèníjà a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo. Lógo. Àtọ́bàjáyé. Èmi ni tí ń tẹ́ èmi ni. Àpáta ayérayé. Ọlọ́run ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì. Ah! Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Ayérayé mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ọmọ wa yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí aya a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Lórí ọkọ a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo. Bàbá.
Bọ́ bí Olúwa ti ní kí ìránṣẹ́ yóò gbàdúrà.
Hear the way the Lord asked this person to pray.
Olúwa, ta ló pinnu láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi lọ́dún yìí?
Lord, who has planned to break my staff of bread this year?
Kí ló ń jẹ́ ọ̀pá oúnjẹ?
What is the staff of bread?
Iṣẹ́ rẹ ló ń jẹ́ ọ̀pá oúnjẹ.
Your work signifies the staff of bread.
Bí mo ti gbọ́ nìyẹn.
That is what I heard.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Olúwa, ta ló pinnu rẹ̀ láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi lọ́dún yìí?
Lord, who has planned to break my staff of bread this year?
Olúwa finá ṣèdájọ́ rẹ̀.
Lord, judge the person.
Oyè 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 sọ́ di àdúrà. Bàbá mi o.
My Father, who has planned?
Ta ló pinnu rẹ̀? Ta ló pinnu rẹ̀?
Who has planned?
Ta ló pinnu rẹ̀?
Who has planned to break my staff of bread?
Láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi? Olúwa finá ṣèdájọ́ rẹ̀.
Lord, judge the person by fire.
Finá ṣèdájọ́ rẹ̀.
Judge it by fire.
Finá ṣèdájọ́ rẹ̀.
Judge the person by fire.
Finá ṣèdájọ́ rẹ̀.
Judge the person by fire.
Finá ṣèdájọ́ rẹ̀.
Judge by fire.
Ìyàwó gbàdúrà yẹn fún ọkọ rẹ̀.
Wives, pray for your husband.
Ọkọ gbàdúrà yẹn fún ìyàwó rẹ̀.
Husbands, pray for your Parents, pray for your children.
Ẹ̀yin òbí ẹ gbà fún àwọn ọmọ yín. Ta ló pinnu rẹ̀ láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi?
Who has planned to break my staff of bread?
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Mo wí ní orúkọ Olúwa.
I say in the name of the Lord, whosoever, any person, any power that has planned to break your staff of bread, that wants to trouble you with your work.
Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, agbára kágbára tó pinnu rẹ̀ láti ṣẹ́ ọ̀pá oúnjẹ rẹ̀, tó lóun ó fi iṣẹ́ rẹ̀ dààmú rẹ̀, tó bá ti rí àmì ńlá ṣe, ìdájọ́ Olúwa ó yá kó kọjá lórí rẹ̀.
If you can say this big amen, let the judgment of God come upon that person.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, ọ̀pá oúnjẹ lọ́wọ́ rẹ lọ́dún yìí kò ní ṣẹ́.
For everyone that can say amen, your staff of bread in your hand this year shall not be broken.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Bàbá rí àwọn tí iṣẹ́ wọn ń mì lọ́wọ́lọ́wọ́.
If there are people whose job are currently shaking,
Lórúkọ Jésù ọ̀pá iṣẹ́ yẹn kò ní ṣẹ́.
in the name of Jesus, that staff of that work shall not break.
Bàbá rí àwọn tí wọ́n ti sọ iṣẹ́ wọn nù nípa tí orílẹ̀-èdè yìí ń là kọjá.
If there are people who have lost their job as a result of what this nation is passing through, I announce today, as we descend from this mountain, a glorious job, a befitting job, God give to you.
Mo kéde rẹ̀ lónìí ní ìsọ̀kalẹ̀ orí òkè yìí. Iṣẹ́ ológo, iṣẹ́ alálùbáríkà, Olúwa fi lé yín lọ́wọ́. Gbogbo iṣẹ́ tó ń ṣe àìsàn,
Every work that is sick,
ẹ̀yin business ẹ̀ ń ṣe àìsàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
every business that is sick, hear the word of the Lord from my mouth.
Ó yẹ ẹ gba ìyè,
Receive life.
ẹ sọjí, ẹ gba ìyè, ẹ sọjí, ẹ gba ìyè.
Be revived. Receive life. Be revived. Receive life.
Ẹ̀yin iṣẹ́ tẹ̀ ń rákòrò nílẹ̀ láti òní lọ, ó yẹ ẹ máa fò,
You work that is crawling from today, begin to fly.
ẹ máa sáré, ẹ máa fò, ẹ máa sáré.
Begin to run. Begin to fly. Begin to run.
Ẹ̀yin iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń wọlẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Every ministry crawling, hear the word of God.
Ó yẹ ẹ máa sáré,
Begin to run.
ẹ máa fò.
And begin to fly.
Iṣẹ́ rẹ kó gba ìyípadà rere.
Your work. Receive a great turnaround.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pariwo fáyàyàyàyà.
Shout fire, yeah, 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 yeah.
Mo fẹ́ kẹ́ múra ní òru yìí.
I want you to be prepared tonight.
Olúwa lóun yóò fi iná àti idà ṣe ìdájọ́.
The Lord said He's going to plead your cause with fire and thunder and sword.
Isaiah 66 verse 16.
Ìwé wòlíì Àìsáyà orí 66
Ta lórí kó bá wa kà á?
ẹsẹ̀ 16.
Ẹ gbé Bíbélì yìí.
Pick your Bible.
O ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run
You need to know the word of God.
tó bá fẹ́ máa gbàdúrà dáadáa.
If you want to pray a prevailing prayer.
Isaiah 66 verse 16.
Ìwé wòlíì Àìsáyà orí 66.
Bí Olúwa ti bá mi sọ̀rọ̀ nìyẹn.
That was what the Lord spoke.
Nítorí Olúwa yóò fi iná àti idà rẹ̀ ṣe ìdájọ́ gbogbo.
Ẹ gbé ohùn yín sókè tí ẹ bá fẹ́ kà á.
Project your voice if you want to read.
Nítorí Olúwa yóò fi iná àti idà rẹ̀ ṣe ìdájọ́ gbogbo.
Nítorí Olúwa yóò fi iná àti idà rẹ̀ ṣe ìdájọ́ gbogbo ẹran ara.
By fire and by sword.
Àwọn òkú Olúwa yóò sì pọ̀.
And the slain of the Lord shall be many.
Mo rò pé ẹnìkan máa ṣàmì.
I thought someone would say amen.
Ó ní Olúwa yóò fi iná àti idà ṣe ìdájọ́.
The Lord shall by fire and sword plead cause.
Gbogbo agbára tí wọ́n ti ń da ọ̀nà rẹ rú.
Every power that have been scattering your pathway,
Àwọn tí wọ́n ń yọ ìgbéyàwó rẹ lẹ́nu.
those ones tormenting your marriage, those ones tormenting your child,
Àwọn tí ń yọ ọmọ rẹ lẹ́nu. Àwọn agbára tó ń yọ ìrìn àjò rẹ lẹ́nu.
powers tormenting your journey.
Lórí òkè yìí lóru yìí, Olúwa yóò fi iná ṣe ìdájọ́.
On this mountain this midnight, the Lord shall judge them by fire.
Ta ló ń ṣàmì? Olúwa yóò fi iná ṣe ìdájọ́.
The Lord shall judge them by fire.
Mo ní Olúwa yóò fi iná ṣe ìdájọ́.
The Lord shall judge them by fire.
Kí Olúwa tó wá fi iná ṣe ìdájọ́,
Before the Lord judge by fire,
rí i pé ìwọ náà wà
make sure you yourself you are in the act of holiness.
nínú ìwà mímọ́. Pé Sàtánì ò rí ẹ̀ṣẹ̀ kankan lọ́wọ́ rẹ̀.
Make sure the devil is not holding on to you with a sin.
Rí i pé ò ń gbé ìgbé ayé ìwà mímọ́.
Ensure you are living a holy life.
Torí ẹ̀ mo ṣe ní ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan.
That was why I asked us to ask for the forgiveness of sin.
Mo gba Ọlọ́run gbọ́ pé àwọn ogun tó jà tí ipá rẹ̀ pin,
I so trust God that every battle that you fought at your
iná yóò jà ìjà náà fún ọ.
the fire will fight that battle for you.
Àwọn tó máa ń ṣe àmì ò wá.
Those are saying amen and not you.
Mo ní Olúwa yóò fi iná jà fún ọ.
The Lord shall fight for you by fire.
Are you ready now?
Ǹjẹ́ ṣetán báyìí?
Pa Bíbélì yẹn dé. Mo kàn fẹ́ kó mọ́nú ibi tí Ọlọ́run ti ní ká gbàdúrà ni.
Close your Bible. I just want you to get the focus of the prayer.
Ó ní Olúwa yóò fi iná
Let the Lord for with by fire and sword great judgment.
àti idà ṣe ìdájọ́. Ìyẹn ni pé àwọn ogun ayé rẹ̀ tó yẹ kí wọ́n gba idà lálẹ́ wọ́n á gba idà.
It means the battle of your life sword shall receive sword tonight.
Àwọn èyí tó yẹ kí iná Olúwa jórun iná á jó wọn run.
The ones that need to be consumed shall be consumed by fire.
Wá sáré kọrin ìka tó bẹ̀rẹ̀.
Let's sing this song before we continue.
Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Kí ló wí? Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Òru òní lópin rẹ̀.
Gbóhùn sókè.
Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la.
Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la.
Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò
Kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
Gbọ́ bí ó ti gba àdúrà alákọ̀ọ́kọ́.
Hear the way you will pray the first prayer point.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Alágbára òkùnkùn ìdílé wa.
the powerful one of darkness of my family
Tó ń fi agbára òkùnkùn da ọ̀nà mi rú.
that is affecting my journey with the power of darkness.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Ó yá gba idà. Gba idà.
Receive sword.
Gba idà.
Receive sword.
Ariwo àdúrà.
Mi
The Bible says, in the midst of my people, I found the evil ones.
láti rí ènìyàn ìkà. Sọ pé ènìyàn ìkà nínú ẹbí wa.
Evil personality in my family
Tó ń fi agbára ìkà rẹ̀ dá ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
that is scattering my journey with his evil power.
Kí ló dúró ṣe?
What are you waiting for?
Ó yá gba idà.
Take the sword.
Ariwo àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ ó tún àdúrà yẹn gbà.
You are going to repeat the prayer point.
Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ènìyàn ìkà
wicked person
nílé bàbá mi.
in my father's house,
Ènìyàn ìkà
wicked person in my mother's house,
nílé ìyá mi. Tó ń fi agbára ìkà rẹ̀ da ọ̀nà mi rú.
scattering my journey with his evil power.
Ó yá gba idà.
Receive Lord.
Tó bá dé ìkóríta yẹn, wàá máa pariwo gba idà, gba idà, gba idà, gba idà.
When you get to a level, resist, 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 resist.
Pariwo àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
In the name of Jesus once, the fire of the Lord.
Wà ní iná Olúwa o. Síwájú mi lọ nínú ọdún yìí.
Go before me this year.
Ibikíbi tí ogun sápamọ́ sí dèmí nínú ọdún yìí.
Wherever battles are ambushed on my behalf,
Ó yá iná kọjá níbẹ̀.
fire pass through the place.
Ariwo àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọ̀rọ̀ Olúwa wípé iná síwájú Olúwa.
The Bible says, fire go before the Lord
Ó dẹ̀ ṣe kí ni?
and consumeth his enemies round about.
Ojú àwọn ọ̀tá rẹ̀ run.
Consumes his enemies round about.
Ibìkan ní ó ní ojú àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri.
He consumeth his enemies round about.
Di ọwọ́ ẹnìkan mú.
Hold somebody's hand.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Rán iná rẹ ṣáájú ìránṣẹ́ yìí lọ́dún yìí.
send your fire before this fellow this year.
Ogunkógun tó lè dìde sí lọ́dún yìí.
Any battle that may rise against this person this year, you are to hold the two hands.
Ọwọ́ méjèèjì ni kò dì mú. Wà ní bàbá mi o.
Say, my Father,
Rán iná rẹ ṣáájú ìránṣẹ́ yìí lọ́dún yìí.
send your fire before this fellow this year.
Ogunkógun tó bá dìde sí ọ lọ́dún yìí.
Any battle that rises against you this year,
Iná run sọnù.
fire
Ariwo àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo gbọ́ ohùn Olúwa.
I heard the voice of the Lord.
Ẹ̀mí Olúwa ni wọ́n fi agbára gba ẹ̀tọ́ ẹnìkan lọ́wọ́ rẹ̀.
Spirit said a power has been used to take your benefit.
Ká tó kúrò lórí òkè yìí, òun yóò gbà fún ọ.
Before we leave this mountain, he said he will help you get it back.
Bí mo ti ń pe àdúrà yìí, tó bá wà bí tí wọ́n fi agbára gba nǹkan lọ́wọ́ rẹ̀,
As I call this prayer, if you are here, something was taken from you forcefully, you will come and kneel down before me now, and you stretch forth your hand.
wàá sáré wá wólẹ̀ síwájú mi níbí. Wàá tẹ ọwọ́ rẹ̀. Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Shout the name of Jesus once.
Ẹnìkan lolúwa pé
The Lord actually said one.
ogunlọ́gọ̀ àwọn èèyàn ló jáde yìí.
And so many people are here.
Gbogbo yín lọ́lọ́run sì máa dá lóhùn.
The Lord will answer all of you.
Ẹ jọ̀ọ́ ẹ fi ìtara gbàdúrà yẹn.
Please pray with zeal.
Ẹ̀ẹ̀kan péré ni mo máa pè é.
I'll call it just once.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ̀tọ́ mi tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi.
my benefits taken forcefully.
Agbára Olúwa dá padà fún mi.
Power of God restore it.
Ariwo àdúrà. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Mo rí pé ẹnìkan di ẹsẹ̀ mi mú, ta ló di ẹsẹ̀ mi?
Someone held my leg.
Ẹ̀yin lẹ di ẹsẹ̀ mi mú. Ìgbàgbọ́ yá mú yín lára dá. Ẹ tẹ ọwọ́, ẹ tẹ ọwọ́.
Your faith stretch forth your soul.
Mo sọ ọ́ lórúkọ Olúwa.
I say in the name of the Lord,
Olúwa bí mo ti gbọ́ ni mo kéde rẹ̀.
because I have announced that I have heard it, your right that was taken from you forcefully.
Ẹ̀tọ́ rẹ tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ̀. Tó bá ti rí àmì ńlá iṣẹ́, agbára Ọlọ́run gbà fún ọ.
As you said it,
Mi ò fẹ́ mọ iye ọdún tí wọ́n ti gbà á.
I don't care to know the direction I have taken it.
Mi ò fẹ́ mọ alágbára tó gbà á.
I don't care to know who took it.
Ṣùgbọ́n a rán mi láti sọ fún ọ pé ẹ̀tọ́ rẹ tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ, ó yá gbà padà.
But he said to tell you that your benefit that was taken forcefully.
Jésù Olúwa wa. Ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Dúrà tó kàn yìí mo fẹ́ kó fi dára gbà á.
I want you to pray this next prayer with you.
Mo fẹ́ kó gbà á dáadáa.
I want you to pray very well.
Gbà á dáadáa.
Pray very well.
Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ báyìí.
The Lord wants to start working now.
Gbogbo ẹrù òkùnkùn tó wà lára mi.
Every evil luggage in my body.
Ṣé ẹ gbàdúrà yẹn? Gbogbo ẹrù òkùnkùn tó wà lára mi.
Every evil load in my body
Èyí tó ń yọ ayé mi lẹ́nu.
that is affecting my life,
Bí mo ti ń mi àgọ́ mi.
as I shake my body, you will shout.
Bàbá wa ń pariwo. Iná jábọ́.
Fire, bring it down.
Iná jábọ́.
Fire, bring it down.
Ariwo àdúrà.
Wa.
In Jesus' name we have prayed.
Ẹ wá ọwọ́ ẹnìkan kẹ́ ẹ dì mú.
Hold somebody's two hands.
Mi ò ní pé ẹnikẹ́ni jáde lákòókò yìí.
I won't call anyone out at this point in time.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún mi pé obìnrin kan wà láàrin wa.
The Spirit of the Lord made it known that there's a woman in our midst.
Wọ́n máa ń sọ fún ẹ pé òórùn.
They always tell you you stink.
Mi ní kó jáde o.
I won't ask you to come.
Wọ́n máa ń sọ fún ẹ pé òórùn.
They tell you you stink.
Ẹrù òkùnkùn ni.
It is evil load.
Bí a fi ń gbàdúrà yìí ní ìgbà kejì, iná dẹ̀ máa jábọ́ lára rẹ̀.
As I pray the second time, fire will bring it out from your body.
Tíná bá jábọ́, á dẹ̀ run sọnù.
Once fire brings it down, then it will be totally destroyed.
Di ọwọ́ ẹni yẹn mú dáadáa.
Hold that person fervently.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Máa wo tí ó ṣẹlẹ̀ o.
See what will happen now.
Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Now the name of Jesus.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
Hey, you, my friend.
Ṣé ò ní mẹ́lòmí báyìí?
Won't you change that person?
Sẹ́ni yẹn máa sọ̀rọ̀.
Will that person speak out?
Ẹbí pé ṣé wàá sọ̀rọ̀?
Ask that person, will you speak out?
Ẹ wá àyè fúnra yín, àyè pọ̀ lórí òkè yìí.
Get space. There is space on this mountain.
Ẹ má fún mọ́ra yín.
Don't just
Ẹ wá àyè ibi tẹ́ ti lè jọ gbàdúrà.
get space.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ẹrù òkùnkùn tó wà lára rẹ.
Every load of darkness in your body.
Bí mo ti mi àgọ́ rẹ.
As I take your body.
Iná jábọ́. Ariwo àdúrà.
Lórúkọ Jésù, ó yá jábọ́. Iná jábọ́.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àhá, ó dára bẹ́ẹ̀. Ó dára bẹ́ẹ̀.
That's right.
Iná jábọ́.
Fire Bring it out.
Jábọ́. Jábọ́.
Bring it out.
Jábọ́.
Bring it out.
Àhá.
Bring it.
Olúwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nìyẹn.
The Lord has started already.
Sáré mú ẹlòmíì.
Hold on that person.
Mú ẹlòmíì.
Hold on that person.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Sọ pé ẹrù òkùnkùn.
Lord of darkness.
Ẹrù ayé.
Demonic load
Èyí tó wà lára rẹ̀.
that is in your body.
Bí mo ti mi àgọ́ rẹ̀.
As I take your body.
Iná jábọ́.
Fire bring it out.
Tó bá dé ìkóríta yẹn, wọ́n máa pariwo iná jábọ́, iná jábọ́. Ẹ gbàdúrà. Iná! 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 Ó yá jábọ́. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìràndábò sàkàndàlíàbà. Mo sọ ẹrù òkùnkùn tó wà lára rẹ̀. Iná jábọ́.
Yes, that's right.
Bẹ́ẹ̀ni, ẹrù ayé, ẹrù òkùnkùn tó wà lára obìnrin, tó wà lára ọkùnrin.
Demonic load, Lord of darkness, that is upon that woman, that is upon that man's body.
Mo ti rí àmì méje ṣe.
Say seven amen.
Iná jábọ́. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Mo fẹ́ kó pààrọ̀ ayé rẹ.
I want you to change your position.
Wàá wá gbàdúrà eléyìí.
You pray this prayer.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Olúwa, níbo ni mo ti forí kógun?
Lord, where have I encountered battle?
Olúwa, iná dá ogun padà sílẹ̀.
Father, send it back to
Óyá óyá óyá, gbàdúrà. Bàbá mi o, níbo ni mo ti forí kó ogun?
Have I encountered battle?
Olúwa, finá dá ogun padà sílẹ̀. Finá dá padà. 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 Lè parí àgbà àgbà lórí àgbàrí àgbà òṣèlú rẹ̀. Níbo ni mo ti forí kó ogun?
Where have I encountered battle?
Olúwa, finá dá padà.
Lord, send it back.
Finá dá padà.
Send it back by fire.
Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Àdúrà yẹn ò yé ọ dáadáa.
You don't understand that prayer.
Kò bá dé ìkóríta kan, wàá máa pariwo.
When you get to a level, you will shout.
Olúwa, finá dá padà.
Father, send it back.
Dá padà.
Send it back.
Dá padà. Dá padà.
Send it back.
Níbo ni mo ti forí kó ogun wọnú ayé mi? Olúwa, finá dá padà. Finá dá padà. Ẹ gbàdúrà. Bàbá mi ò.
Father,
Níbo ni mo ti forí kó ogun?
where have I encountered battle?
Olúwa, finá dá padà.
Lord, send it back by fire.
Finá dá padà.
Send it back by fire.
Finá dá padà.
Send it back by fire.
Finá dá padà.
Send it back by fire.
Finá dá padà. Finá dá padà.
Send it back.
Finá dá padà. Finá dá padà.
Send it back by fire.
Finá dá padà. Finá dá padà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Di ọwọ́ aládùúgbò kan mú.
Hold somebody's hand.
Ọwọ́ méjèèjì.
You are to hold the two hands.
Ó jẹ́ múra dáadáa lákòókò yìí.
You better prepare this time.
Wà ní níbo ni ìwọ ìránṣẹ́ yìí ti forí kógun?
Where did you encounter battle?
Wà á máa wá pariwo iná dá padà, iná dá padà, iná. Wípé ẹni yẹn ńlá ni wọ́n ń gbàdúrà fún ọ.
Make sure that person is praying for you.
Ariwo àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
That's right.
Ó dára bẹ́ẹ̀.
Ẹ mú ẹlòmíràn.
Hold another person.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Are you my friend?
Níbo ló ti forí kó ogun?
Where did you encounter battle?
Iná dá padà.
Oh,
Ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀. Iná dá padà, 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 iná dá padà.
Fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀gbọ́n tí mo gbọ́ ń sìn.
Hear what I've just heard.
Olúwa ní kí obìnrin yóò gbàdúrà.
The Lord said this woman should pray.
Àjèjì ẹ̀mí tí wọ́n fi sí mi lára.
Strange spirits that was kept in my body.
Tó lóore ò fi ṣe mí lóore mọ́.
That stopped my benefactors from helping me.
Báná jáde.
Follow my fire.
Ó wà nínú ìpàdé yìí.
You are in this meeting.
Olóore tí ń ṣe ọ́ lóore tẹ́lẹ̀.
Your benefactor used to help you before.
Lójijì kò wá ṣe é mọ́.
Suddenly your benefactor stopped.
Olúwa fẹ́ kó gbàdúrà yẹn.
The Spirit of the Lord wants you to pray.
Ibi tó wà yẹn wàá finá gbàdúrà.
You will pray with fire here.
Àjèjì ẹ̀mí tí wọ́n fi sí mi lára.
Strange spirit kept in my body.
Obìnrin ló ní àdúrà yẹn.
That prayer belongs to a woman.
Àwọn ọkùnrin á máa bá àwọn obìnrin ṣe àmín.
Brothers, you help the sisters to say amen.
Ẹ pariwo.
Shout.
Àjèjì ẹ̀mí tí wọ́n fi sí mi lára.
Strange spirits kept in my body.
Tí ò jẹ́ kó lóore ó rí mi ṣe lóore mọ́.
That has hindered my helpers from helping me.
Iná lè jáde. Ariwo àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ̀yin tẹ́ wà wájú, ẹ súnmọ́ ìbí ẹ̀.
Those of you in front, move back a bit.
Ó wà ń bí ó jẹ́ obìnrin.
You are here, you are a lady.
O ti máa ń rí oore gbà tẹ́lẹ̀.
You used to receive help before.
Ṣàìdédé lẹ́ni yẹn kẹ̀yìn sí ọ.
But suddenly the person
Mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan.
I want you to pray again. Pray.
Tó bá jẹ́ wọ lẹ́ni yẹn, máa bọ̀ wájú báyìí.
If another person come forward,
Ó máa fìbínú gbà. Obìnrin Olúwa sọ mi fẹ́ rí ọkùnrin bí o.
I want to see a brother here.
Ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ fẹ́ gbàdúrà ni.
I want to pray.
Ẹ má kúnlẹ̀, ẹ fẹ́ gbàdúrà ni.
You want to pray.
Mi ní kó kọkùnrin jáde, ṣùgbọ́n bí tọkùnrin bá wà, kóun náà máa gbà.
Brothers, pray where you are standing.
Ẹ múra dáadáa.
Prepare.
Ẹ gbàdúrà yẹn pẹ̀lú ìtara.
With zeal.
Àjèjì ẹ̀mí.
Strange spirit.
Ẹ̀yin obìnrin yóò sọ̀rọ̀. Èyí tí wọ́n fi sí mi lára.
Placed upon my body.
Tí ò jẹ́ kó lóore orí mi ṣe lóore mọ́.
That has stopped my benefactor from seeing me to help me.
Jáde! Ariwo àdúrà! Jáde, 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 jáde. Jésù Olúwa wa.
Jesus' name we are praying.
Aha!
Yes.
Aha!
Yes.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ẹ mú obìnrin yẹn.
Ẹ bá It's coming out.
Ẹ mú ó jáde. Ó jáde.
Coming out.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Jáde.
Out.
Lira dàbò sandaliaba. Ẹ gbà ní ìgbà kan sí.
Pray once again.
Ẹ ó ṣe Olúwa.
Thank you, Lord.
Àjèjì ẹ̀mí tó fi sí mi lára.
Strange spirit get in my body.
Rìndáríà máa sandaliaba. Ó yá, ìwọ ẹ̀mí yẹn, kí ló ń ṣe?
What are you doing?
Nínú àgọ́ yìí. Gbaná jáde. Gbaná jáde. Gbaná jáde. Gbaná jáde. Gbaná jáde. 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 By fire. Rakaboso toria. Aha. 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 That's right. That's right. Ọwọ́ iná nìyẹn. Òun jáde. Òun jáde. Aha. Aha. Rí àbò. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ẹ múra o.
Prepare.
Ẹ múra o. Ó jáde nínú ayé obìnrin. Ó jáde nínú ayé obìnrin. Ó jáde nínú ayé obìnrin. Ẹ pariwo, àjèjì ẹ̀mí tí wọ́n fi sí mi lára tó ń lé olóore jìnnà.
Strange spirit get in my body. That is very my benefactor.
Fàyè mi sílẹ̀. Ariwo àdúrà. Jáde!
Jáde, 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 jáde. Jésù Olúwa wa.
Name we are praying.
Ah. Leketeria masandali agaba. Liriamo sotoria. Aha. Ẹ fi ayé obìnrin yẹn sílẹ̀.
Live a life.
Ẹ fi ayé ẹ̀ sílẹ̀.
Live a life.
Jáde lára rẹ̀.
Out of her.
Jáde lára rẹ̀.
Out of her.
Aha. Ẹnì kìíní nìyẹn.
That's number one.
Ẹnì kejì nìyẹn. Ẹnì kẹta nìyẹn. That's right.
Mary.
Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Ẹnì kẹrin nìyẹn o.
That's number four.
Ó fi àgọ́ obìnrin yẹn sílẹ̀.
He's leaving our body.
Aha.
Yes.
Aha. Ẹ mú obìnrin yẹn dáadáa. Ẹnì karùn-ún nìyẹn.
That's number five.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ fà ayé ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ kó máa lọ. Pẹ̀lú ọwọ́ iná. Pẹ̀lú ọwọ́ iná.
By fire.
Ó ṣe Olúwa. Ẹ mú obìnrin dáadáa. Lèkètèrè àmà sáńdà ní gàbó. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ̀yin áńgẹ́lì, ẹ ṣe àṣepé lára obìnrin yẹn.
Perfect that work in that woman's life.
Ó yẹ fi àgọ́ màmá yìí sílẹ̀.
In this woman's life.
Ẹ fi àgọ́ màmá yìí sílẹ̀. Ẹ fi àgọ́ màmá yìí sílẹ̀. Ẹ fi sílẹ̀. Ẹ fi sílẹ̀. Ó yẹ ẹ báná jáde. Kúrò nínú àgọ́, ẹ báná jáde. Ẹ báná jáde. Ẹ báná jáde. Ẹ báná jáde. Aha, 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 aha. Ó ṣe Olúwa. Ó ṣe Olúwa. Ó ń fi àgọ́ yẹn sílẹ̀. Yes. À ń lọ nígbà tó kẹ́yìn lórí àdúrà yẹn. Ó ṣe Olúwa.
Thank you, Father.
Àjèjì ẹ̀mí tí wọ́n fi sí mi lára.
Strange spirit kept in my body.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ o.
Angels of deliverance are Prepare very well.
Múra dáadáa. Àjèjì ẹ̀mí tí wọ́n fi sí mi lára.
Strange spirit kept in my body.
Tó kẹ̀yìn olóore sí mi.
And has turned my benefactor from me.
Ó yá, ó yá, ó yá. Fáyẹ̀ sílẹ̀. Ẹ fi àgọ́ obìnrin sílẹ̀. Ìwọ àjèjì ẹ̀mí yẹn, mo bá wí. Ó yá, jáde lára rẹ̀. Jáde lára rẹ̀. Jáde lára rẹ̀. Ó ṣe Olúwa. Ẹ wá faraya.
Be violent.
Àjèjì ẹ̀mí tí wọ́n fi sí mi lára.
Strange spirit kept in my body.
Tó kẹ̀yìn olóore sí mi.
And has turned the back of
Fàyè mi sílẹ̀. Ariwo àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Aha, aha, aha. Ẹ mọ̀ mi yẹn.
Help her.
Rí àkàndá wo sòtò yẹn. Wà wá pariwo báyìí.
You will shout like this.
Gbogbo èèyàn pariwo.
Everyone shout.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà wá pé iná Ọlọ́run o.
Fire of God.
Ní ìgbà méje.
Seven times.
Má gbàgbé.
Don't forget.
Ó lóun ó fi iná àti idà ṣe kíni.
He said it will by fire and sword pass judgment.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe Olúwa.
Thank you, Lord.
Ẹ máa pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will shout the name of Jesus.
Iná Ọlọ́run ní ìgbà méje.
The name of Jesus.
Wàá máa wá pariwo. Olúwa, finá pa mí lára dà. Finá pa mí lára dà. Finá pa mí lára dà. Finá pa mí lára dà.
Transform me by fire.
Ẹ wo tí ó ṣẹlẹ̀ o.
Just watch out.
Ẹ múra dáadáa. Orúkọ Jésù mẹ́ta.
The name of Jesus three times.
Iná Ọlọ́run nígbà méje.
Fire of God seven You say I am ready.
Wàá máa wá ní mo ti ṣe tán. Olúwa, finá pa mí lára dà. Finá pa mí lára dà. Finá pa mí lára dà. Ariwo àdúrà. Jésù Olúwa wa.
Jesus, name we are praying.
Amen.
Ẹ gẹ́ẹ̀tì ẹ̀ dáadáa.
You did not get it very well.
Orúkọ Jésù mẹ́ta kò ní falẹ̀.
The name of Jesus three times. It won't be stuck.
Iná Ọlọ́run méje.
Fire of God seven.
Wàá máa wá ní mo ti ṣe tán.
You will say, I am ready.
Olúwa finá pa mí lára.
Transform me by fire.
Finá pa mí lára dà.
Transform me by fire.
Ó máa ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Iná Ọlọ́run o, iná nígbà méje.
Seven times.
Àwa ni mo ṣe tán.
I am ready.
Olúwa finá pa mí lára dà.
Transform me by fire.
Fi pa mí lára dà. Fi pa mí lára dà.
Transform me by fire. Transform me by fire.
Ariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Iná Ọlọ́run o, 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 iná Ọlọ́run o. Jésù Olúwa wa.
Jesus, name we are praying.
Ìdábòsà kanda yéndèrè àkàbà. Olúwa, àwọn ènìyàn rẹ ṣe tán.
Lord, your people are ready.
Oh my God.
Ọlọ́run.
Ẹ wo iná. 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 Rí àkàndá bó sòsòrí àbá. Yèkárí àmọ́ sátà yéndèrè àkàbà. Gbogbo yẹn tẹ ọwọ́ méjèèjì sókè.
Everyone lift up your two hands.
Wà á pariwo ní ìgbà àkọ́kọ́.
Shout. The first time.
Wà ní iná ìpaláradà.
Fire of transformation.
Are you ready?
Ǹjẹ́ ṣetán?
One to go. Ó yá, iná wọlé.
Fire coming.
Ìwọ má sọ̀rọ̀.
Don't see anything.
Níbo iná yẹn wà?
Where's the fire?
Iná tó ń jó ogun.
Fire that consumes Fire that consumes curses.
Iná tó ń jó ègún. Iná tó ń jó ogun.
Consume battle.
Iná tó ń jó ègún.
Fire that consumes curses.
À ń lọ ní ìgbà kejì.
I'm going the second time.
Wà pariwo. Ìgbà méje là ń lọ.
Seven times.
Wà pariwo bí o ti ń pe iná yẹn.
As you call that fire.
Ohunkóhun tó ń jẹ́ ogun nínú ayé rẹ.
Anything called In your life.
Òun ló sọ bẹ́ẹ̀.
He has Said he wants to judge Anything called battle in your life.
Ó lóun ó fi iná ṣe ìdájọ́. Ohun tó ń jẹ́ ogun nínú àgọ́ rẹ, nínú ayé rẹ, iná yẹn yóò sì jòrò.
Fire will consume it.
Ó ní iná síwájú Olúwa.
Go before the Lord.
Ó jó àwọn ọ̀tá rẹ̀ run.
Consume it.
Bí ọwọ́ sókè dáadáa. Wàá pariwo. Iná ìpaláradà. Iná náà dà.
Where's the fire?
Iná náà dà.
Where's the fire?
Iná náà dà.
Where's the fire?
Iná dà.
Where's the fire?
Aha.
Yes.
Ẹ mú obìnrin yẹn dáadáa. Ẹ mú obìnrin yẹn. Rí àtàbọ̀sọ torí máa sàǹdàlíà. Aha.
Yes.
À ń lọ ní ìgbà kẹta.
We are going to
One to go. Níbo ni obìnrin yẹn wà?
Where's that woman?
Afẹ́finá já ọgbà lọ́wọ́ ọkọ ọ̀run.
Hijack you by fire from spirit of
Ìdákẹ́jẹ́ kó wà.
Let there be perfect silence.
Kí ìdákẹ́jẹ́ wà káàkiri.
Let there be decorum.
Níbo ni ọmọbìnrin wà?
Where's that sister?
Afẹ́finá já ọgbà kúrò lọ́wọ́ ọkọ ọ̀run.
We want to hijack you from spirit husband.
Bí o ti ń pe iná ìpalára rà lẹ́ẹ̀kẹrin, iná yẹn á dẹ̀ pín wà àti ọkọ ọ̀run níyà.
Transformation the fourth time. Separate from spirit.
One to go! Aha! Obìnrin yẹn nìyẹn, obìnrin, aha, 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 aha. Ẹ mú dáadáa. Likabo sandaliaba. Mayeri akabo sotoria. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Olúwa ti sọ nìyẹn. Ó fi iná pín ọ níyà pẹ̀lú ọkọ ọ̀run. A fi iná pín ọ níyà pẹ̀lú ọkọ ọ̀run. Bí Olúwa ti sọ nìyẹn. Rí àkàbò. Màsandaliaba. Ìwọ ọkọ ọ̀run. Ẹ tú sílẹ̀. Ẹ jẹ́ kó máa lọ. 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 Yakataria mo sandalia gaba.
Ọ̀há.
That's right.
A lọ ní ìgbà kelo. Ìkarùn-ún là ń lọ, ìmúra dáadáa o.
Fifth one now.
Olúwa ń bẹ lójú iṣẹ́.
The Lord is at work.
Agbára rẹ̀ sì ń ṣiṣẹ́ lọ.
And his power is working.
Gbé ọwọ́ yẹn sókè, ó jẹ́ máa wòran.
Lift up those hands. Don't just come and look at what is happening here.
Àìsàn tó wà nínú ayé ọmọkùnrin àti nínú ayé obìnrin.
That sickness in that brother's life and in that sister's life.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the word of the Lord.
Bí a ti pe iná ìpalára dà, àwọn àìsàn yẹn yóò bẹ̀rẹ̀ sí fò jáde.
As we call the fire of transformation, the sickness will begin to jump out.
Wọ́n tún go. Aha.
Bẹ́ẹ̀ni o, fire is here.
Iná dé. Iná dé.
Fire is here.
Iná dé.
Fire is here.
Yakarima sandalika bo sotoriaba. Yeriamo sandalika bo sotoria. Ẹ̀yin ẹ̀mí àìsàn, ó yẹ máa báná jáde.
You spirit of sickness, out by fire now.
Oh my God! Níbi tí wọ́n fi àìsàn dé ọmọbìnrin mọ́.
Wherever you have been bound with sickness, wherever that man is bound with sickness, fire transformation.
Níbi tí wọ́n fi àìsàn dé ọkùnrin mọ́. Iná ìpalára dà. Ó yá, tú sílẹ̀.
Deliver.
Tú sílẹ̀.
Deliver.
Tú sílẹ̀. Ẹ mú màmá yìí, ẹ mú màmá yìí. Yes, tú sílẹ̀. Tú sílẹ̀. Tú sílẹ̀. Tú sílẹ̀. By fire. Ria kanda bo sotoria. Kanda yẹ lè rí abo sotoria ma. A lọ ní ìgbà kẹfà.
We are going the sixth time.
Ohun tí iná kẹfà yìí yóò ṣe ni pé gbogbo ọfà nínú àgọ́ rẹ̀,
This sixth one we do is every arrow in your body, arrow of insanity,
ọfà ìsínwín, pàápàá jùlọ ọfà ìgbẹ̀san.
especially the arrow of vengeance,
Kí ni mo pè é? Ó máa fi àgọ́ rẹ̀ sílẹ̀.
it will leave your body now.
Gbé ọwọ́ yẹn sókè dáadáa.
Lift up your hands very well.
Ó ṣe Jésù mi.
Thank you, my Jesus.
Wà á pariwo lóhùn òkè gan.
Shout at the top of your voice.
One, two, go! Yes!
Bẹ́ẹ̀ni,
Yakari amasanda nikabo. Leketeri masanda nikaba. Ìwọ ọfà, fi àgọ́ yẹn sílẹ̀.
You arrow, leave that body.
Fi àgọ́ yẹn sílẹ̀.
Leave that body.
Fi àgọ́ yẹn sílẹ̀.
Leave that body.
Rí àkàndàbò sotoria. Torí akọ̀wé rẹ̀ pé àyà yóò pa àwọn àlejò.
What is written? The strangers shall fade away, and they shall be afraid out of their closet.
Wọ́n fi ìbẹ̀rù sá jáde láti fi kọ́lọ́fín wọn. Mo finá mọ́ àgọ́ yẹn.
I release fire on that body.
Mo finá mọ́ àgọ́ yẹn.
I release fire.
That's right.
Bẹ́ẹ̀ni o, I release fire.
Mo finá mọ́ àgọ́ yẹn. Mo finá mọ́ àgọ́ yìí. Mo finá mọ́ àgọ́ yìí. Mo finá mọ́ àgọ́ yìí. Ọfà jáde. Aha.
Yes.
Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
O ṣeun Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Thank you, Jesus.
A lọ nígbà tó kẹ́yìn.
We are going the last time.
Ní ìgbà keje.
The seventh time.
Gbogbo àwọn tí wọ́n ṣubú yẹn bá mi gbé wọn dìde.
Help those ones on the floor.
Gbogbo àwọn tó wà nílẹ̀ yẹn gbé wọn dìde.
Help those on the floor.
Ìgbà keje ìwà máa gbé ẹsẹ̀ rẹ kúrò nílẹ̀.
The seventh time you will lift up your legs from the ground.
Yàtàrí mo sá kàndálíàbà. Lèndà mo sá kàndá yèndéríàbà. Aha.
Yes. Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin áńgẹ́lì, ẹ ṣe àṣepé iṣẹ́ yẹn.
Angel, perfect that work.
Ilẹ̀ yẹn ti ń diná mọ́ ẹlẹ́sẹ̀.
That ground is become fire.
Ó ń diná mọ́ obìnrin ẹlẹ́sẹ̀.
It has turned to fire.
Bẹ́ẹ̀ni, ẹ múra, ẹ pariwo yẹn.
Yes. Prepare. Shout at the top of your voice.
Lóhùn òkè gan ni o. One, two, go!
Oh! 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 Ah! Oh! Oh! Oh!
Yes, yes.
Bẹ́ẹ̀ni.
Aha, aha.
Yes. Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Kú iṣẹ́ rẹ o.
Well done.
Kú iṣẹ́ rẹ o.
Yes.
Kú iṣẹ́ rẹ o.
Yes.
Bẹ́ẹ̀ni, wò bí a ti ń tú àwọn ènìyàn sílẹ̀.
See the way people are being set free.
Wò bí a ti ń tú àwọn ènìyàn sílẹ̀.
See the way people are being set free.
Kí ló ń rìn lórí ìwọ ọmọkùnrin?
What is working on that brother here?
Iná ìpalára dà.
Fire transformation.
Ó yá, rán jáde.
Send it out.
Rán jáde.
Send it out.
Kí ló ń rìn lórí obìnrin?
What is working on that mountain?
Iná ìpalára dà.
Transformation.
Rán jáde.
Send it out.
Rán jáde. Rán jáde. Rán jáde. Rán jáde. Rán jáde. Gbogbo yẹn máa mi orí yín.
Everyone begin to shake your head.
Ẹ máa mi orí yín.
Shake your head.
Yèkándábò sotoria. Mo pe iná ìpalára dà sínú orí ọmọbìnrin, sínú orí ọkùnrin yẹn.
I call the fire transformation upon this head, upon that brother's head, every load of that upon your head, every covenant of failure, disappointment, upon your head, fire it up, fire take it up, fire take it up, fire take it up.
Gbogbo ẹrù òkùnkùn tó wà nínú orí rẹ, gbogbo májẹ̀mú àṣetì, àṣedànù tí wọ́n gbélé ọ lórí, iná rẹ̀ dànù, iná rẹ̀ dànù, iná rẹ̀ dànù, iná rẹ̀ dànù, iná rẹ̀. Aha, aha, aha.
Rí àkàndàbò sàndàlẹ̀. Ẹ mú ọkùnrin yẹn dáadáa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Brother. Yes.
Iná rẹ̀.
Yes.
Iná rẹ̀.
I take it off.
Ó rè kúrò lórí rẹ̀.
Take it off.
A rè kúrò lórí rẹ̀ lónìí.
Take it off your head.
Yes.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ogun tí orí yìí ti ń rù káàkiri.
Battle this head of the Fire take it off.
Iná rẹ̀ dànù. Iná rẹ̀ dànù. Ẹ mú màmá yẹn dáadáa. Ẹ mú dáadáa. Iná rẹ̀ dànù.
Fire take it off.
Iná ló rẹ̀ yẹn.
That's the fire.
Iná rẹ̀.
That's the fire.
Jésù Olúwa wa.
Jesus' mighty name.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Wàá máa pariwo pẹ̀lú àtẹ́wọ́ rẹ̀.
You will shout and clap.
Jáde lọ lára mi ogun ọjọ́ tó ti pẹ́.
Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi.
Jésù Olúwa wa. Amen. Gbogbo ẹ̀yin màmá wa tẹ kó fọ́tò dání. Ẹ kó fọ́tò yẹn sílẹ̀. Ẹ pàtẹ́wọ́ kẹ́kọ̀ọ́rin yẹn dáadáa.
And sing very well.
Àwọn ogun ọlọ́jọ́ pípẹ́ yẹn á dẹ̀ máa fi ayé yín sílẹ̀.
Those battles will begin to leave now.
Mo lá máa fi ayé yín sílẹ̀.
They begin to live your life.
Ẹ fi ìtara ṣe é.
Do it with zeal.
Wàá gbàgbé ara ẹ síbi tó ti ń kọrin yẹn.
You will forget yourself in that song
Ó dìgbà tó bá gbọ́ Jésù Olúwa kó tó dúró.
until you hear in Jesus.
Òní dúró de ẹnikẹ́ni. Jáde lọ lára mi ogun ọjọ́ tó sọ̀rọ̀.
Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Jáde lọ lára mi.
Jáde! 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 Oya! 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 Yes! Lára mi, ogun ọjọ́ tó ti pẹ́, jáde lọ. Lára mi, ogun ọjọ́ tó ti pẹ́, jáde lọ. Lára mi, ogun ọjọ́ tó ti pẹ́. Oya! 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 Jáde! Ní orúkọ Jésù! Ẹ̀yin ogun ọlọ́jọ́ pípẹ́. Ẹ jáde! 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 Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹ̀gbára láró bí yẹn.
Ever.
That's right.
Bẹ́ẹ̀ni.
Tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Mo sọ ọ́ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord, as the Lord lives and the Spirit liveth, you that can say big amen.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ìwọ tó rí àmì ńlá ṣe, ogun ọlọ́jọ́ pípẹ́ nínú ayé rẹ̀, ó yá jáde lọ.
Long-standing battle in your life.
Yes.
Bẹ́ẹ̀ni.
Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ.
Battle that has overstayed.
Ogun tó ti mú kọ́ máa fi ọ́ pòwe.
Battle that makes them use bywords against you.
Ogun ọlọ́jọ́ pípẹ́. Kí ló ń ṣe nú ayé obìnrin?
Long-standing battle. What are you doing in this woman's body?
Kí ló ń ṣe nú ayé ọkùnrin?
What are you doing in this man's
Ó yá jáde. Bihari masanda likabo. Kenderi abo masanda likaba. Mo lọ ní ìgbà kẹta.
I go the third time.
Wò ó obìnrin yẹn.
Woman, look.
Ilẹ̀ yìí yóò dìná mọ́ ẹlẹ́sẹ̀ báyìí.
The ground will become fire now.
Yóò sì jó ogun rẹ̀ run.
And it will consume that
Yàrá mo sandali akaba. Obìnrin yẹn níbi tó bá wà múra o.
Wherever you are, prepare.
Múra o. Ogun tí ìyàwó bàbá rẹ̀ fi ránṣẹ́ sínú ayé rẹ̀.
Battle your father's wife sent
Òun ni Olúwa ló fẹ́ lé jáde báyìí.
What the Lord wants to send out.
Jẹ́ kí àmì rẹ̀ gòkè.
Let your enemy
Ogun ọlọ́jọ́ pípẹ́ nínú ayé obìnrin, inú ayé ọkùnrin, ó yá jáde. Yes! Aha.
Bẹ́ẹ̀ni o.
Yes. Jáde nínú ayé obìnrin yẹn.
Out of our life.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ọwọ́ iná.
By the hand of fire.
Pẹ̀lú ọwọ́ iná.
By the hand of fire.
Pẹ̀lú ọwọ́ iná. Pẹ̀lú ọwọ́ iná. Aha, aha, obìnrin yẹn ni ẹ. Aha, aha. That's right. Ní káàbọ̀ sotoria. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Aha, aha.
Yes.
That's right, that's right, that's right.
Very, very.
Ẹ gbọ́ eléyìí.
Listen to this one.
Ọkùnrin ló ní eléyìí.
This is for a man.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ìyanu.
Key that opens the door of the miracle.
Èyí tí àwọn agbára ilé wa gbà lọ́wọ́ mi.
That the powerful one of my household has taken from me.
Mo gbà á padà.
I take it back.
Kí ni mo sọ o? Bẹ́ẹ̀ni, tí àwọn alágbára ilé bàbá mi gbà lọ́wọ́ mi.
The powerful one of my father's house has taken.
Ẹ̀yin màmá, ẹ gbàdúrà ẹ fáwọn ọmọ yín.
Mothers, pray for your children.
Ẹ gbà á fún wọn.
Pray for them.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ìyanu.
Key that opened the door of miracle.
Tí àwọn agbára ilé bàbá mi gbà lọ́wọ́ mi.
That the powers of my father's house has taken.
Mo gbà á padà.
I recover back.
Ariwo àdúrà.
In Jesus' name we are praying.
Amen.
Amen.
Torí àkókò wa, mo ní àdúrà méjì sí.
Because of our time, I have two more prayer points.
Mo fẹ́ tún àdúrà yìí pè.
I want to call this one again.
Màmá wa pé orúkọ ìyanu yẹn.
You begin to name the miracle.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ìyanu ìgbéyàwó.
The key that opened the miracle of marriage that has been taken from me.
Tí wọ́n ti gbà lọ́wọ́ mi. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àṣeyọrí.
The key that opened the miracle of success that has been taken from me.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀.
The key that opened the door of celebration that has been taken from me.
Tí wọ́n ti gbà lọ́wọ́ mi. Màmá wa pariwo.
You begin to shout.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Mo gbà padà.
I recover.
Ariwo àdúrà.
In Jesus' name we are praying.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá sọ fún Ọlọ́run.
Now tell you to God.
Olúwa, ìrìn àjò 2018.
Lord, the journey of 2018,
Jẹ́ kí àṣẹ ìrọ̀rùn ó bá mi rìn.
let the authority of ease journey with me.
O ti gbàdúrà. Ó yá, sọ ní ẹ̀rọ.
In Jesus' name we are praying.
Wo eléyìí, o máa sọ bí àsọtẹ́lẹ̀ ni.
You will decree and declare this one as a prophecy.
Olúwa, lọ́dún yìí,
Lord, this year,
kí n tó débi tí ayọ̀ mi wà.
before I get to where my joy is,
Kí n tó débi tí ire mi wà.
before I get to where my good fortune is,
Olúwa, má jẹ́ kí n dààmú.
Lord, don't let me struggle.
Óyá, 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 gbàdúrà.
In Jesus' name we are praying.
Ó máa gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You pray for your children.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ báyìí.
Men, you will say,
Wà ní ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
You children that came out of my loins.
Àwọn obìnrin á ní ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Women, you will say, hear the word of the Lord.
Ẹ̀yin ọmọ tó ti inú mi jáde.
Children that came out of my womb.
Lọ́dún 2018.
In year 2018,
Kẹ́ ẹ tó débi tí ire yín wà.
before you get to where your joy is, when you get to where your fortune is,
Kẹ́ ẹ tó débi tí ayọ̀ yín wà. Ẹ ò ní dààmú. Ẹ pariwo, ẹ gbàdúrà.
In Jesus' name we are praying.
Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch forth your two hands.
Múra kó o ṣe àmín lórí àdúrà.
Prepare to say amen on this prayer.
A kọ pé nítorí Olúwa yóò fi iná àti idà ṣe ìdájọ́.
It is written, For the Lord shall plead the cause by fire and the sword.
Lẹ́yìn àdúrà tòní, ẹni bá dúró bí ogun
After 2 days prayer, whosoever has stand as a battle in your husband's house, anyone that stands as a battle in your mother's house, in your father's house, where you work, in the house you live, where you live, in your church, God's personality.
nílé ọkọ rẹ, ẹni bá dúró bí ogun nílé ìyá, nílé bàbá, níbi tó ti ń ṣiṣẹ́, nínú ilé tó ń gbé, ládùúgbò tó ń gbé, nínú ìjọ tó wà, irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, idà Olúwa ṣèdájọ́ wọn. Iná Olúwa ṣèdájọ́ wọn.
Fire judge them.
Ní ìrìn àjò 2018,
In the journey of 2018,
àṣẹ ìrọ̀rùn á bá ọ rìnrìn àjò.
authority of ease shall journey with you.
Ohun tó fi ìlàkàkà ṣe ní 2017,
That which you did with struggle in 2017, in 2018,
ní 2018, ó yá lọ fi ìrọ̀rùn ṣe.
and do it with ease.
Gbọ́ ẹ̀yin ènìyàn tẹ́ rí àmín mẹ́ta ṣe.
Hear me, people of God, I can say three amen.
Ohun rere tí àwọn ẹgbẹ́ rẹ fi owó ṣe.
Every good thing your colleagues do with money.
Lọ́dún yìí, ó yá lọ fi ìrọ̀rùn ṣe.
This year,
Mo wá kéde rẹ̀ sínú ayé rẹ̀.
I now announce it to your life.
Kó o tó débi tí ire ayọ̀ rẹ wà.
Before you get to where your joy is.
Nínú ọdún 2018, tí àmín rẹ bá pé méje, ó ní dààmú.
In year 2018, amen can be seven.
Gẹ́gẹ́ bí ìrántí Olúwa fún wa lọ́sàn-án,
According to the revelation given to us in the afternoon,
pé ká gbàdúrà sí omi wọ̀nyí, kí a sì fi fọ orí yín.
that we should pray on this water, and you wash your head with it.
Òun la fẹ́ ṣe nísinsìnyí.
That's what we want to do now.
A ó gbàdúrà sí omi yìí.
We are going to pray on this water.
Tá a bá gbàdúrà sí tán, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ushers, wọ́n á fún yín ní ẹyọ kọ̀ọ̀kan.
After we have prayed on it, the pastors, the ushers, we give you one one each, and you will wash your head.
Ẹ ó fi fọ orí yín. Wọ́n á tún wá fún yín ní ẹyọ kọ̀ọ̀kan.
They will give you one one again.
Ẹ ó mú lọ lé fún àwọn ẹbí yín tí ò sí níbí.
You take it home. For your relatives that are not present here.
Ẹ ó sì fi fọ orí fún wọn.
And you will wash their head.
Tó bá jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ tàbí ẹni tó ń gba owó sọ́wọ́, fi díẹ̀ fọ ọwọ́ rẹ̀ nínú ẹ̀.
If you are the type that is who collects money, as a cashier, you wash your hand with it.
Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ ké hallelujah.
All
Ẹ̀yin ọkùnrin, ẹ máa máa pariwo iná Ọlọ́run o, iná Ọlọ́run o.
men, you will shout, fire of God, fire of God.
Ẹ̀yin obìnrin, ẹ ké hallelujah. Ẹ̀yin ó máa pariwo ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
You will shout, Lord of Jesus.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run lọ́kùnrin lóbìnrin, ẹ ké hallelujah. Àwa ìránṣẹ́ Ọlọ́run máa máa pariwo agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Ministers of power of God.
Ó di mélòó? 60 times là ń lọ.
We are going 60 times.
Ẹ̀yin ọkùnrin, kí lẹ fẹ́ pè?
Iná Ọlọ́run.
Ẹ náwó sí omi yẹn. Ó ṣe Olúwa.
Stretch your hand.
Ẹ̀yin obìnrin ńkọ́? Àwa ìránṣẹ́ Ọlọ́run ńkọ́? One to go!
Olúwa ti rán agbára rẹ̀ àti iná rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ sínú omi.
Lord, we have sent your power, your fire, and your blood into this water.
Iṣẹ́ tẹ́ fẹ́ fi omi ṣe nínú orí wa, nínú ayé wa, lórúkọ Jésù, Olúwa fàánú ṣe.
The work you want to do in our head,
Agbára fífa ègún rẹ̀.
Power that creates curses.
Ó yá wọnú omi lọ. Agbára tí fòpin sí ogun.
That puts an end to war.
Ó yá wọnú omi lọ. Agbára tó máa mú kí orí wa gba ògo dúró.
Power that will allow our head to carry glory.
Ó yá wọnú omi lọ. Agbára tó máa mú kí orí wa sọ̀rọ̀ nínú ọdún yìí.
Power that will make us fortunate.
Ó yá wọnú omi lọ. Ìwọ mi gba iná. Wọn ò sàmì. Gba iná. Gbàgbára. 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 Gbogbo ẹ̀dá ènìyàn tó bá ti fi omi fọ orí nírìn àjò 2018, ibi gbogbo tẹ́ bá gbé orí yín dé, ẹ ó máa rí àánú gbà.
Every person that will wash their head Wherever you get
Tí àmì rẹ bá gbé mẹ́sàn-án, ibi gbogbo tó bá gbé orí rẹ dé, lẹ́yìn tó fi omi fọ orí, ó máa rí àánú gbà.
If your amen can be nine. Everywhere you get to with your head, after you have washed your head, Àmín, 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 àmín.